Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀, wọ́n cut voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n ń gbé káàkiri.
Bàbá.
So ìyẹn lọ́gán mo.
Bàbá.
Yes, sir.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá ìtúrẹ́ náà mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣó tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn. Mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad ń kí gbogbo yín o, ó ń kí gbogbo yín o.
Yeah, gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa paternity ti Liam, ó wà very very important and is under must tí a gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹbí Alọ́ba. Tó bá jẹ́ Alọ́ba ló ń gbé ló sì ń jẹ́ o, because ọmọ àlè ò lè wọlé mi.
Bàbá.
Ò lè wọlé wa.
Bàbá, ẹ hold on, sir. Bàbá, bàbá.
Ẹ lọ́mà.
Bàbá, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́ sir, kí ló dé tẹ́ ṣe pé ní ọmọ àlè sir?
Mi ò pé lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Ohun tí mo fi ń sọ bẹ́ẹ̀ ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ ń gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe. Ibi ó yẹ kó gbé ọmọ yẹn lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo ti rí i pé wọ́n ń dọ̀jì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó dẹ̀ pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà ń béèrè. Social media ò kí ń parọ́, tọ̀rọ̀ bá rí wọn ò ní mọ́lẹ̀ lórí. So tí ó bá dẹ̀ wá dúró nídúró pé òun ò ní ṣe mọ́, kó kọ̀ rọra sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ókè o, Alọ́ba kọ́ ló ń bí fún. Simple, ó lè má ṣe dẹ̀sí pé òun ò ní ṣe. Tó bá lágbára ju ìjọba lọ, á proof ara ẹ̀. So gbogbo ohun tí mò ń gbọ́ níta yìí, ó ń múnú bí mi. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tí ò bá ṣe é, èmi gan ò ní dákẹ́, mi ò dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn tó ń gbé lèmi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ẹ̀dá lọ, ó wà láàyè o láti dójú tì wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ẹ̀ ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Ṣebí bàbá ẹ̀ wà láyé, kò ṣe jáde? Ṣebí ìyá ẹ̀ wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ tí wọ́n ń ṣe. Ẹbọ lè máa pẹlẹ́bọ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe tipẹ́, ṣé wọ́n ṣe ń pọkọ jayé ni? Ohun tí wọ́n ti ń ṣe tipẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì, ọmọ yìí ò ń ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tó bá wá pa òun, ò lè pa gbogbo ẹbí òun, tálẹ́ bí ẹ̀ tó kù ìyẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. Tó ìyẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa tó gbọ́dọ̀ ṣe ni, àìsí ẹ̀ ó lágbára jùjọba lọ nìyẹn. Tí èmi gan ò dẹ̀ ní dúró, tí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn, tóun ò ní ṣe é. Kó dì tóun tó dẹ̀ tó ń gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ń ṣe ọmọ Alọ́ba, ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó kárí Alọ́ba, ó ń kílèmù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni. Tí mi ò bá bí Mohbad, ṣó ní ìfẹ́ ni? Mo tún wá wà láyé as bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé dídán ó gbọ́dọ̀ ṣe é, torí pé àwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Simple.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe, àbí tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Àbí tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùnmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwọn wá justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi ni, torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ó lọ dókó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ ń tiẹ̀, bóyá ó fẹ́ yọ ọmọ àlè ni, I don't know. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun, wọ́n ń pe bàbá kan ní ọ̀rẹ́ Mohbad, ìyẹn ni wọ́n pè ní Myzin. Ó mọ everything, ó mọ ẹni tí mò ń describe yìí, ibi tó ti lọ dókó ńgbà tó ṣe Indomie. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni?
Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí n bá dẹ̀ sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ nítorí pé mi ò mọ.
Àti ẹ̀ ń ba bẹ́ẹ̀ ni, ẹ mọ́rọ́ pa, ẹ mọ́rọ́ pa.
Mi ò parọ́ o. So tó bá ṣe fún òun òdò kó ní yàrá yẹn, wọ́n wo ẹni tó wà ní yàrá kejì ní amáni màmá tó gbà síbẹ̀ náà. Girlfriend yẹ ló ka tó sọ fún Mohbad, Mohbad dẹ̀ sọ fún mi, ó tún sọ fún Bùkún, òun mo sọ ní gbogbo ayé yìí. Ìbùkún mọ̀ nípa tí mo sọ yìí. Bó ṣe sọ fún mi nìyẹn, máìkì náà mọ̀ nípa ẹ̀, ó di mẹ́ta. Èèyàn mélòó mo pè fún yín sìn? Hello?
Ẹ̀lú bàbá, mo wà ń bí.
Èèyàn mélòó mo pè fún yín?
Mo ń gbọ́.
Ẹni tó bá máa parọ́, mo máa sọ pé lẹ́ẹ̀rí ń wà lọ́rùn. Ẹ̀yin ẹ pé Maxi yí pé bàbá ẹ̀ sọ pé ó dókó ní, ó ní títí àdókó ní yàrá kejì, ó fi Indomie ṣe ó dà nǹkan mọ́ Indomie, oògùn ọmọ yẹn wá sùn fọnfọnfọnfọn. Ṣé ìgbé ayé nìyẹn? Ṣé kò tí ń dá ọ̀tọ̀ ọmọ yẹn? Ṣe bọ́mọ mi ló sọ fún mi, àdàbí tí ò bá sọ fún mi ló kù. Bẹ̀ tó bá yẹ kó sọ fún mi tí mo dẹ̀ ń sọ fún gbogbo ayé báyìí, kẹ́nìkan bá sọ pé mò ń parọ́, irọ́ yẹn máa run gbogbo ẹbí wọn ni.
Àmì Jésù.
Mi ò ń parọ́ o, ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ni mí.
Èmi tiẹ̀ mọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ, gbogbo ọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́, nǹkan táwọn èèyàn fi ń support yín nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ kan tí bàbá ti ń sọ látijọ́ yìí, ọ̀rọ̀ kan yẹn là ń bá ń bẹ̀.
Ẹ̀lọ́ ẹ̀lọ́ mà, tó bá sọ fún òun òdòkó yàrá kejì, tó ń pe my team, màá fún yín nọ́mbà ẹ̀. Ẹ pé Ìbùkún kó wá dójú ti bàbá ẹ̀. Ó sọ pé ọmọ mi ò sọ bẹ́ẹ̀ fóun. Ó sọ fún mi, ó lóun sọ bẹ́ẹ̀ gbọ́n òun. Ó dé èèyàn mélòó mo pè fún yín?
Èèyàn mẹ́ta.
Mẹ́ta yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo mẹ́ta nìkan jáde, á sọ pé lóòótọ́ ni. Ẹ lọ́kí gbogbo ayé gbọ́. Mi ò yọ sọ o. Sọ̀bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, ṣèbọ́jọ́ mẹ́ta mẹ́ta ló ń sá kúrò nílé tó máa lọ dúró sóòtẹ́ ẹ̀ máa sọ pé mo bí òun. Ṣé mo mẹ́ni tó lọ pàdé ńbẹ̀ ni? Tó wá pè mí, ẹ̀mí ló wá parí ìjà. Jókòó kúrò lé ọjọ́ 3.
Bàbá ọkọ Ayọ̀, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Gures, ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, mo kàn fẹ́ sọ fún bàbá pé lórí DNA yẹn, kán jẹ́ kán mọ̀ wípé àwọn ń dúró de Wùnmí o. Kó
Ẹ̀hẹ́n, bàbá, ẹ bá wa ṣàlàyé, àbí Gures dẹ̀ ní kó ṣàlàyé bẹ̀yẹn, àbí bọ̀dá Ayọ̀, because bàbá Wùnmí sọ pé ẹ mú lẹ́tà wá, ẹ bá wa tanná sí mọ́lẹ̀ yẹn.
Ah, ṣebí òun ló ń sá fún sí i. Ṣebí ìgbà kan náà ló sọ pé kí n lọ ṣe DNA tọmọ mi. Mò ń béèrè kan lọ́wọ́ ẹ̀, òun yìí síbò mi. Ṣó yẹ kí n ṣẹlẹ̀ gba court order kí n tó bí ọmọ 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 mi láti ṣe DNA fún kí n lè mẹ́pọ̀ ọmọ mi ni àbí kọ́ ọmọ mi kọ́? Now, a tún fi ń wa, ó ń dọ̀jì, ń sá kúrò mi tó ń gbé. Ah, ah. Àwọn kan olórí burúkú kan wá kóra wọn jọ, wọ́n ní ẹ, wọ́n ní kìnìún kan, wọ́n ní kò ní ìdí, ó dẹ̀ máa jẹ́ orúkọ Alọ́ba. No, never. Kò lè. Tó bá ṣe DNA, òun mò ń sọ fún gbogbo àgbáyé, tó bá ti ṣe DNA yẹn, màá mẹni tó pa ọmọ mi. Ṣé pé mi ò sọ̀rọ̀ ní láti jọ ẹ̀? Ẹ jẹ́ kó ṣe DNA. Tó bá ti ṣe DNA mà, màá wá sọ fún yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Mo sọ fún yín earlier stage, wọ́n sọ̀rọ̀ pa Naira Marley, Naira Marley àti gbogbo ayé ti rí Naira Marley pé àwọn tó bully ẹ̀ rèé, àwọn tó ń dẹ́rù bá rèé, tí ò jẹ́ kó mọ ohun tó ń ṣe. That's number one. Bẹ̀tí inú ilé lọmọ ìkú sí, ikú ilé ló kú. Tó bá ti ṣe DNA yẹn, tí bá èmi sọ fún yín lálẹ́ yìí pé tó bá ṣe DNA yẹn, màá dẹ̀ pè yín pé ẹni báyìí ló pa ọmọ mi. Simple.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tí a jọ wò yìí, tí bàbá Mohbad tí wọ́n sọ̀rọ̀ nínú fídíò yìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad tí wọ́n sọ yìí, báwo lẹ ṣe rí sí? Ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pátápátá, báwo lẹ ṣe rí sí? Ọ̀rọ̀ mi wá lọ sọ́dọ̀ Wùmí. Wùmí, ìyàwó Mohbad, ṣé o rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ayélujára pátápátá lórí ọ̀rọ̀ Mohbad? Ẹ ìwọ ló fà á. Ó mọ ìdí ẹ̀ tí o fi fà á ni wípé àwa Yorùbá la pa lówe, a ní tí ògùn ẹni bá dáni lójú, a máa fi ń gbárí ni. Èmi Adétúnjì Àkànní Òòṣà ńlá yìí, mo ti jáde tí mo ti ṣe ètò lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Mohbad. Mo sọ nínú àwọn ètò yẹn wípé ìwọ Wùmí, ìwọ náà ò ṣe proof wọn wrong, prove them wrong, láti jẹ́ kán mọ̀ wípé Mohbad ló ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ìwọ náà lọ ṣe DNA, wọ́n á lè fi mọ̀ wípé Mohbad ló lọ́mọ. Ṣùgbọ́n láti ìgbà tá a ti ní kó o lọ ṣe, ìwọ náà ò lọ ṣe, ò lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí kí àwọn ayé lè fi mọ̀ Dájú wípé ṣé Mohbad ló lọ́mọ àbí kì í ṣe Mohbad ló lọ́mọ. Irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mi ò sọ pé Mohbad ló lọ́mọ, mi ò sọ pé Mohbad kọ́ ló lọ́mọ. Nítorí wípé nígbà tí ìwọ àti Mohbad tẹ́ ẹ jọ ń sun oorun ọmọ yẹn, mi ò sí bẹ́ẹ̀, mi lè fi ẹnu sọ ní 100% wípé Mohbad ló lọ́mọ àbí kì í ṣe Mohbad ló lọ́mọ. Ṣùgbọ́n nítorí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára, kí wọ́n gan Wùmí kó o lè fi wẹ̀, kó o lè fi yán kànkàn. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ gangan tí gbogbo ayé fẹ́ gbọ́, àbí ẹ̀yin ìyá mi, ṣé ọ̀rọ̀ mi yẹn ṣó mú? Yes. Mo rí pé gbogbo ayé fẹ́ mọ̀ dájú wípé ṣé Mohbad ló lọ́mọ àbí kì í ṣe Mohbad ló lọ́mọ. Wùmí, ìwọ náà prove wọn wrong, prove them wrong. Lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn so that gbogbo ayé á lè mọ̀ wípé Mohbad ló lọ́mọ. Ẹjọ́ á dẹ̀ tán, case á close náà. Ìwọ gan o ti ń pẹ́ jù náà. Wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, eṣinṣin kéṣinṣin máa máa kún ni. Mí ìpé wọn náà ti pẹ́ jù ló ṣe ń rí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jáde lóríṣiríṣi, débi-débi wípé wọ́n ń gbé ọmọ tó wà lọ́wọ́ ẹ, wọ́n ń gbé ṣépè, wọ́n ń ṣépè fún ọmọ kékeré yẹn. Tèmi gan tí mi ò support ẹ̀, kò dáa. Ṣùgbọ́n gbígbé tí wọ́n ń gbé ọmọ yẹn ṣépè, gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára, ìwọ ló fà á. Tó bá jẹ́ wípé o ti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn ni, wọn ò ní máa gbé ọmọ ẹ ṣépè. But ẹ̀yin náà tẹ́ ń gbé ọmọ kékeré ṣépè, kí ló dé? Ẹ ti wọnú family oní family jù. Gbogbo yìí náà tẹ̀dẹ̀ ń ṣépè fún ọmọ kékeré yìí. Báwo lẹ ṣe mọ̀ 100% wípé kì í ṣe Mohbad ló lọ́mọ àbí Mohbad kọ́ ló lọ́mọ? Tírú ẹjọ́ báyìí bá ti ṣẹlẹ̀ yẹn, èèyàn máa ń fi ọpọlọ dá sí i ni. Kò yẹ kẹ́ máa gbé ọmọ kékeré yẹn ṣépè. Mọ́ tá a bá ní ká wò ó, ta ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Wùmí ló fà á. Òun la ṣe ń sọ wípé kí Wùmí náà, tó bá nífẹ̀ẹ́ ọmọ tó gbé dání, tó dẹ̀ jẹ́ wípé ó nífẹ̀ẹ́ Mohbad bó ṣe máa ń sọ pé ó nífẹ̀ẹ́ Mohbad lóòótọ́ kó tó kú, lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí, lọ ṣe DNA ọmọ tó wà lọ́wọ́ ẹ so that case á dẹ̀ close. Bẹ́ẹ̀ ni,